Èèyàn mi, ẹ wò ó, wàhálà ti wà. Hey! Àṣírí Àgbàlá Gabriel ó wá padà tú pátápátá. Tẹ ẹ bá rí àwọn tó máa ń follow mi dáadáa, mo sọ̀rọ̀ kan gbà kan, mo níṣẹ́ rí àwọn pásítọ̀ kan wà tó jẹ́ pé láìpẹ́ àṣírí wọn máa tú, pé wọ́n dí ọ̀rọ̀ wọn mọ́ inú cooler tó ń tutù ṣìyìn báyìí ni. Ṣe nígbà tí Ìyálájé wá tú àṣírí, mo ní ha, débi pé Àgbàlá Gabriel ń fẹ́yàn kiri, ó ń báyàn sùn kiri, ó ń bí ìbejì, ó ń bí bẹta, ó ń bí káàkiri. Ẹ wo, in fact, ẹ wá lọ gbọ́n bí Ìyálájé bí wọ́n ṣe tú gbogbo àṣírí. Ṣe mọ̀ pé tẹ bá ti ń follow Ìyálájé, ẹ mọ̀ pé ìyá yìí ò ń fi igbá kan bọ̀ kan nínú. Bẹ́ẹ̀ ni, tẹ bá fẹ́ evidence, because mo mọ̀ pé ẹnìkan máa sọ pé evidence ńkọ́, ẹ lọ pè Ìyálájé, wọ́n á fún yín ní evidence tó ṣe kíni, tó clear. Ẹ wá lọ gbọ́ bí Ìyálájé bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
Àgbàlá gbá àwọn èèyàn rẹpẹtẹ lórí ọ̀rọ̀ ọlẹ̀. Mo wá sọ fún wọn wá ní ìyá ẹ ṣe òkú gbà tá a rí pé ṣe ṣó Muyideen òun la fi rí i pé a rí lẹ́ni tá a lè bá sọ̀rọ̀. Ah ah, ẹ rí mi lẹ́ni tẹ́ lè bá sọ̀rọ̀. Gbogbo bàtà fi wá sọ kí ló tẹ̀ ṣe wá get ẹ ṣe wá get in touch pẹ̀lú mi látọjọ́ yìí. Ìyá mi ṣì wà láyé, tí ìyá mẹ̀bọ, ìyá mi ṣì wà láyé bọ̀. Mo dúpẹ́ pé mo ní ìyá láyé, ìyá Fathia Balógun ni, pé nǹkan tó ẹkún tó ń sun lọ́jọ́ yìí ó yè. Ni mo bá béèrè pé báwo lọ̀rọ̀ ilẹ̀ ṣe jẹ́. Ọ̀rọ̀ pọ̀ ní òwe kọ́bọ̀. Ẹnìkan bẹ lórí ìkànnì yìí tí mò ń rí comment ẹ̀ tó wà lára àwọn tí 22 million owó ẹ̀ tó há sí ọwọ́ Àgbàlá. 22 million ló bá gbé case wa. Ìyá wa, ìyá alájẹ ìjọ nítorí tọlọ́run, mo ṣe gòdó ṣé ọ̀rẹ́ mi, mo ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀, wàá tún ṣòyẹn wò, mo ti dúpẹ́ dáadáa lọ́wọ́ ẹ̀. 22 million bò lẹ ti ṣe. Gloria Popson máa jẹ́ mi tí bá parọ́ kó máa já mi, ó mọ̀ nípa ẹ̀, mi ò parọ́, mi ì fi nǹkan kan parọ́ fún ẹ o. Mo ní báwo ló ṣe jẹ́? Torí ẹ̀yin tẹ́ ẹ bá Àgbàlá bẹ̀bẹ̀, mi ní kẹ́ má bàa bẹ̀bẹ̀ o, màmá Esabod àti gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ẹ bá bẹ̀bẹ̀, ẹ jẹ́ kí n sọ ohun tí ìwà tí ó wà lọ́wọ́ Àgbàlá tẹ́ kẹ́ ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa bá Àgbàlá sọ̀rọ̀. Kí ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa, torí tẹ́ ẹ bá kàn lẹ́ parí ẹ̀, Àgbàlá ẹ kíní kan kíní kan, everybody má bínú, ẹ fọwọ́ ra Àgbàlá lórí, ìwà yẹn sì máa continue o. Èmi ò kí ń parọ́ fún yàn, yín tí bá mọ̀ ni mo wá sọ yìí o. Ṣé rí bónílẹ̀ bá talẹ̀, bí Àgbàlá bá bá polówó lẹ̀, tónílẹ̀ bá ní kó talẹ̀ ní 3 million, Àgbàlá máa talẹ̀ yẹn ní ₦7 million. Ó máa fa owó orí ẹ̀ tó fi yẹn, ó máa fa yọ wàrà, akówó fẹ́ nìyẹn. Kódà ó máa tún yọ nínú owó ẹni yẹn, because ká ní mo fẹ́ polówó lẹ̀ fún ìmọ̀ ní ilẹ̀ yìí, mo lè sọ pé ilẹ̀ yìí 5 million ni mò ń tà á ní kẹ́ ẹ tà á, tẹ́ ẹ bá rí tà, èyí lẹ́ni 500,000, 500,000 ó yẹ kó ti wà ń bẹ̀. Irú ilẹ̀ yẹn kò ní tà, ó lè tà 9 million, ó dẹ̀ máa yọ four five lórí ilẹ̀ kan kó ti fà á yọ. Ìyẹn tó ṣe fárábìnrin yẹn, tóbìnrin yẹn wá bá mi, wọ́n sọ pé ah, ilẹ̀ yìí 18 million. Ọlọ́run ló ní pé kí arábìnrin tó ta ilẹ̀ yẹn, tó jẹ́ ẹni tó lè tó gbọ́rọ̀ sí mi lẹ́nu, tó jẹ́ pé nígbà tí mo gbọ́ sí, ó ṣetán láti bá wa dá sí ọ̀rọ̀. Bí mo ṣe gbọ́ ni mo bá pàgbàlà pé ah, mi ò gbọ́rú eléyìí rí. Ń gbọ́ wọlé ní 18 million, 18 million wà níbì kan, ilẹ̀ 4 million kan wà níbì kan lọ́wọ́ obìnrin ará Amẹ́ríkà, tó jẹ́ kóbìnrin yẹn ó ṣe wàhálà lọ́sàn-án àti lóru kó tó rí owó. Báwo ló ṣe jẹ́? Ẹ má wọ ẹ a máa bá obìnrin yẹn bá ṣe pé nígbà tí ó dẹ̀ máa ta ilẹ̀ yẹn fóbìnrin yẹn, wọ́n lé Àgbàlá lọ, ẹni tó nílẹ̀ ní Ogun State ló wà, kágbàlá lè gbowó. Àgbàlá sọ pé Lagos State ló wà. Ìgbà tí document ìwé ilẹ̀ dé làwọn wọ́n sọ pé Ogun State yẹn bá yarí pé òun ṣe máa ra ilẹ̀ yẹn ní oye tẹ́ ẹ sọ. Ìwọ Àgbàlá ẹ̀ ló ẹ wá dówó padà o, onílẹ̀ fẹ́ gbowó o. Àgbàlá ò gbé call mọ́, wọ́n pè more than 1 million times, kò ní gbé mọ́. Ó máa ń sá fún problem. Ẹ máa kọ point yẹn lẹ̀ o. Ó máa fa wàhálà tó bá ti wá dé tó tẹ bá pè, kò sí call tẹ lè pe Àgbàlá, Àgbàlá ò ní dá, kò ní gbé call, ó máa sá fún problem ni. Always run. Tí problem bá dé, ẹ máa pè pé ah, kò ṣe máa máa sá, ṣé bí wàá dúró ká sọ ni, wàá sọ bá a ṣe máa yanjú ẹ̀sẹ̀. Ọ̀rọ̀ obìnrin yẹn ṣì wà bẹ́ẹ̀ o.
22 million ṣì wà ń bẹ̀ o. Obìnrin onílẹ̀ yẹn ni ó forí ko, yóò kọ́kọ́ forí ko ní 18 million yẹn, òun ló ready láti forí ko. Mo ti wà on top of that case. Oní 4 million yẹn tó rà nínú compound Àgbàlá, ìgbà tá a rányàn kú màá yẹn rányàn, ó ti rán àbúrò ẹ̀jọ̀ bẹ̀, wọ́n ti lọ wọlé. Ló bá sọ pé òun fẹ́ ṣe corner piece sí mo ló ti ẹ̀dá ẹ lọ ṣe corner piece káàtì ẹ̀ mọ̀ pé oní 18 million yìí la fẹ́ yanjú ọ̀rọ̀ oní corner piece yẹn. Ìyá wa, ẹ lọ ṣe ká mọ̀ pé oní 4 million yẹn tiẹ̀ tí ó ti wà settle. Nígbà tá a tún máa dórí ilẹ̀, Àgbàlá ti yọ orúkọ arábìnrin yẹn kúrò bẹ́ẹ̀, wọ́n ti tún gbé Mrs kinní kan lé lórí gbọ̀ngàn. Ní àbúrò woman yẹn bá tún pè, lóbìnrin bá tún pè mí, "Hello, hello, ìyálájé, Àgbàlá ti yọ kíní orí gbogbo kíní tí mo ṣe sórí ilẹ̀ kúrò, wọ́n ti yọ kúrò ńbẹ̀ o." Wọ́n mo ní ẹ ní sùúrù. Mo ní kí ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mo bá ní ẹgbẹ́ àbúrò yín wọlé. Ṣé ní before tọrọ onílẹ̀ obìnrin yẹn, èmi àtàgbàlá ti jàǹgbà náà. Màá sọ nǹkan tó fàjẹ́ èmi àtàgbàlá o. Mo kàn fẹ́ fi tó fàgbà yẹn torí ẹ máa rẹ́rìn tí n bá dé àárín yẹn, mi ìfẹ́ kẹ́ ẹ rẹ́rìn púpọ̀. Mo bá ní ẹgbẹ́ àgbà, mo ní mi ò bá gbàlá sọ̀rọ̀ mọ́. Woman yẹn wà lórí show, wọ́n wà ń bì, wọ́n tẹ̀ tí ra star fún mi. Mo ní mi kì í bá gbàlá sọ̀rọ̀ o. Mo ní ìbọn torí titi yín. Mo ní kò sí wàhálà. Mo ní ẹgbẹ́ àgbàlá wọlé. Ó bá gbàgbàlá wọlé. Mo ní ń gbọ́ ọ̀rọ̀ 18 million àti ìyanjú ẹ̀, ọ̀rọ̀ ní 4 million, kí ló tún ṣẹlẹ̀ arábìnrin yìí? Hello, mummy Esther, hello. Ẹni káàbúrò yín yẹn padà wá. Nǹkan tó ṣẹlẹ̀ nípa ẹni kó padà yẹn bá ní àà, ìyálájẹ́ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín, ẹ sọ pé káàbúrò yín padà wá. Ṣé bí ìyálájẹ́ ló ti ń bá mi yanjú ọ̀rọ̀ láti ọjọ́ ló ti wọ̀ on top of the matter. Ìjọ́ ò lẹ gbé fóònù rí láti ibi last year ẹgbẹ́ àti 2 years ago ló ti wà lórí ilẹ̀ yẹn kó tó lọ bá ìyálájẹ́ láfítà tó ṣe ṣóò mú ìdí tán. Ó ti gbórúkọ ẹlòmíì sí bá ní ah. Mo ní ẹ̀lò, ṣe ẹ rántí pé obìnrin yẹn ti gbé àbúrò ẹ̀ wọlé fóònù? Mo ní Àgbàlá, tán bá bí ẹ dáa ẹ, tán bá bí ẹ dáa, jẹ́ kí àbúrò arábìnrin kó padà dé orí ilẹ̀ yẹn, kó mọ̀ ní signboard tó gbé síbẹ̀, ilẹ̀ tó ti fi hàn, tó ti sanwó ilẹ̀ two plots, tó gba 4 million lọ́wọ́ ẹ̀, má jẹ́ kó borúkọ ẹ̀ ń bẹ̀ mọ́. Mo ní wàá rí mi wò bí ìran. Mo ní sori pé ìṣèyàn gidi. Mo ní ẹ tó bá rí ẹ sìn, mo ní wọ́n sọ pé òjíṣẹ́ Ọlọ́run alààyè tó tọ́ ni ẹ o. Mo ní o wá ní ojú kòkòrò, o kájú ọ̀kánjúwà ẹ̀, o gbá obìnrin àìtí ìyanjú ẹ̀, another 4 million, ó gbé signboard obìnrin kúrò ńbẹ̀. Mo bá sọ̀rọ̀ burúkú sí i, obìnrin yẹn ló lè mọ ọ̀rọ̀ tí mo sọ sí i. Ó wà lórí show, mo rí wọn tó ń sọ pàgbà lọ́wọ́ lè. Mo sọ orí burúkú ọ̀rọ̀ sí i, bá sọ fún àbúrò yẹn pé kó lọ síbẹ̀, kó lọ sórí ilẹ̀ yẹn, kó lọ bóyá wọ́n ti dá padà fún un. Àwọn kan tún pè mí lẹ́yìn tá a ṣe show tán, wọ́n bá tún ní tá a ti parí case Muyideen náà, bá tún ní Àgbàlá bá wọn kọ́lé. Ṣe rí àwọn èèyàn wa tí gbogbo kinní ṣé láwọn ó rẹ̀ pé àwọn obìnrin ní kinní yẹn fọ́ọ̀sì jù, wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀ síta. Èmi máa ń láì tẹ́yìn bá fẹ́ gbé ọ̀rọ̀ jáde wá pẹ̀lú ẹ̀rí. Ṣe ní nígbà tó after ọ̀rọ̀ case tá a ṣe yẹn, òun ni àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá rí mi. A lot of àwọn èèyàn ti swallow a lot of things sínú, wọ́n ti gbé sínú, wọn ò lè sọ̀rọ̀, ikùn wọn ti fẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí gbé jáde wá fún mi. Hello, àwọn tó fẹ́ bá kọ́lé, ṣe láwọn point tẹ́ ẹ kọ́lẹ̀, tẹ́ ẹ bá mi kọ́lẹ̀. Àkọ́kọ́, èyí tẹ́ bá fẹ́ràn Àgbàlá, ẹ̀yin family ẹ lọ pé àwọn family ẹ̀ jọ ń jókòó kan gbọ́. Àgbàlá ò gbọ́dọ̀ polówó lẹ̀ fún èèyàn mọ́. Gbogbo ẹ̀yin tó bá polówó, tó polówó lẹ̀ fún times two oye tó nílẹ̀ ní kòtà, òun lẹ forí kó. Ìyẹn confirm ní àbá àti òṣì.
Ṣe rí, wọ́n tún wá báyàn kọ́lé làwọn kan tún gbé case wá, wá ní wọ́n bá wọn kọ́lé. Ah, mo ní mi ò kọ́lé. Wọ́n ní rárá, Àgbàlá bá wọn kọ́lé. Mo ló bá yín kọ́lé. Wọ́n nìyẹn. Kí ló wá ṣẹlẹ̀? Ṣe rí pé kéèyàn fẹ́ kọ́lé, kẹ́kọ̀ọ́ sọ pé kí lẹ fẹ́ kọ́? Fẹ́ kọ́ bungalow, ó yẹ kí 30 million parí ẹ̀ láì gbàṣẹ lọ́wọ́ contractor, láì béèrè lọ́wọ́ ẹni tí ó mọ̀ nípa ẹ̀. Wọ́n dẹ̀ ti fún lówó, yóò ti kọ́kọ́ ná bí ìlàjì mbẹ́. Àwa di gògbé, wàhálà wá dé. Ìyálájé, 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 mo ní ìwọ̀n tèmi ń bẹ̀. Bó lọ̀rọ̀ ti ṣẹlẹ̀? Wọ́n bá ní pé àwọn tiẹ̀ ní WhatsApp group, àwọn pọ̀, ó gbélé ẹnì dán dé kinní kan. Obìnrin kan bá tún pè mí pé ẹ ó ta uncompleted building kan fóun, gbà tó ń ra storage wà ń bẹ̀, yanrìn wà ń bẹ̀. Àgbàlá ti kó gbogbo block, ó ti kó gbogbo granite, ó ti kó gbé, ó ti gbé storage, ó ti gbé kúrò mẹ́ pa, wọ́n ti kó lọ. Mo ní ah, Jésù! Mo ní kò yé mi. Bá tó pàgbàlá, ẹ pè báyìí, kò ní gbé fóònù. Ẹ pé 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 pé, tó bá ti pé problem ti wà, kò ní gbé call mọ́. Mo ní ah, mo ní problem wà o. Mo ń jáde lọ ṣe show fún ẹ báyìí, kò tètè gbé fóònù, kó máa ṣàlàyé bí mo bí ẹ má jẹ kí yẹn. Mo ní kẹ́yìn tẹ̀ kó máa ṣàlàyé bọ́rọ̀ yẹn ṣe jẹ́, kó máa ṣàlàyé ẹ̀ fún mi báyìí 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 báyìí. Ẹ má worry. Ẹ kò gbé call o, kò gbé call mi. Mo wá pa arábìnrin kan. Ok, mo wá sọ fóbìnrin tó pè mí yẹn, mo ní kó jọ torí tọ́lọ́, mo ní di wọ́n ó dárúkọ ẹni ẹnjìníà kan, ẹnjìníà. Mo ní fún mi ní nọ́mbà ẹnjìníà yẹn. Mo bá pe ẹnjìníà yẹn, mo yà, mo ń gbọ́ nǹkan báyìí, mo ṣẹ́yìn lẹ̀ bá wọn kọ́lé, kí ló wá ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin ní 419? Ṣẹ́yìn lẹ̀ kọ́lé? Ẹ̀yin lẹ̀ parí ilé? Ọkùnrin wa sọ pé òun ò tí wọ òun lọ. Ṣé ẹ rántí ìjọ kan báyìí tí wọ́n ṣó ẹnjìníà kan tó ń dọ̀bálẹ̀, tó ń bẹ Àgbàlá báyìí pé kíní kan kan pé ah, ó ní kò rówó, wọ́n ṣàjọ manage. Táwọn kan bá ti wá mówó wá, ẹ̀yin náà wá ti rí owó ẹnìkan gbà, wọ́n á tó mówó ẹnìkan, wọ́n á ti fẹ́ fi kó yẹn rìn síbì kan, wọ́n ṣàṣe rádaràda. Wọ́n wá sọ pé mo ní òwò bó bá ṣe lọ wówó ni kò ṣe lọ wówó. Ẹni tó gbẹ́jọ́ wáyìí lọ yanjú ọ̀rọ̀ ilé ẹ̀. Lédi yẹn wá sọ pé àwọn tiẹ̀ pọ̀, wọ́n ní WhatsApp. So WhatsApp yẹn wá ní pé àwọn fẹ́ lédi yẹn sọ pé àwọn kó WhatsApp jọ. Mo ní mo wá sọ fún màá pé mo ní ẹ má lọ kó WhatsApp jọ. Tẹ bá lọ kóra wọn sínú group, èmi ò ní ní yanjú ẹ o. Ẹ̀yin lẹ́yìn gbé ẹjọ́ wá, ẹ má lọ kérò wá sí mi orí tèmi o. Ẹ̀yin tẹ́ ẹ gbé wá, ẹ jẹ́ kí n wá bí mo ṣe máa yanjú ọ̀dọ̀ tó nígbà tẹ́ ti lé ẹ pọ̀. Èmi ò mọ, mi mọ. Mo ní ẹ mọ̀ pé ẹ pè mí nígbà tẹ́ ẹ jọ dòdòwò pọ̀, ìgbà tí ẹ gbé ibi tẹ́ ẹ bẹ́jọ́ dé, mo ní ẹ pè mí. Mo nígbà tó rọ̀ dùn sí sìn tá a ṣẹ̀ṣẹ̀ parí ọ̀rọ̀ ẹ̀ Muyideen, gbogbo yín wá ń jáde síta. Ẹ má lọ kó group kankan wá. Èyí tẹ́ ibi tí èyí tẹ́ ẹ gbé case wẹ́jà yanjú tọ̀dọ̀ tí yín. Nígbà tí mo máa pè ẹ, mo bá pe ẹnjìníà, ló wá gbé o, ló bá mi sọ̀rọ̀, ló ṣàlàyé, ló wá ṣàlàyé pé bọ́rọ̀ ṣe rí rèé, òun ló ń charge wọn lówó ẹ kò parí. Nígbà tá ẹnìkan ló nídìí swimming pool, ó nídìí igbá kan, kò ṣáà ká, kò ṣe é. Wọ́n ní wọ́n débẹ̀, àwọn kan àwọn lọ láti Nàìjíríà, ọkọ àti àwọn rò wípé ilé àwọn ti parí, kan lọ gba kọ́kọ́rọ́. Wọ́n ṣáà débẹ̀, gbogbo ẹ̀ ṣáà ti di ríran tó. Èmi ò bá yín dá síbi mo bọ́rọ̀ mi dé. Ó ti pọ̀ jù. Ẹ mọ̀ tí mo ṣe ló pọ̀ jù. Jẹ́jẹ́ mi ni mo dúró, làwọn èèyàn bá tún pè mí. Ẹ̀ ló, mo ní kí ló dé? Wọ́n ní àwọn lóyún. Ta ló dóyún? Àgbàlá ló dó àwọn lóyún. Ah! Father Abraham have many sons, many sons have Father Abraham. You are one of them, and so are you. So let us praise the Lord. Right hand, left hand, on the bed, yakata. Ah! Ó dòfò nínú òbò, àfi bí àṣàsí àti èdè. Bílẹ̀ bá dé, ó dó mi, mo ní ah, Àgbàlá dùn ẹ, bọ́lẹ̀ tí ń dọ̀ra yín. Àwọn lọ sọ́tẹ́ẹ̀lì, ó lo face mask. Mo ní ṣé àwọn tó ń hòtẹ́ẹ̀lì tẹ̀ ń lọ sí àwọn ọbẹ̀ wọn ń wo, wọn ò ní social media nù lé wọn, ò ní fóònù lórí fóònù lórí fóònù orí fóònù wọn ni, wọn ò ní fóònù. Ó ń dò yín. Báwo ló ṣe ń dò yín? Ibo ló ti ń dò yín? Mo ní ṣé tọkùnrin bá ní pé kó máa bọ̀ lọ́tẹ́ẹ̀lì, ìwọ ọmọ kò fẹ́ dú ẹni abẹ́ kì í mọ̀ pàdé mi lọ́tẹ́ẹ̀lì sẹ́yìn mọ̀ kò fẹ́ dùn yín, ẹ bọ̀ lẹ́sìn gbogbo yín ṣe ń kó bò lẹ́ báyìí. Ọ̀tọ̀ ní cases oríṣiríṣi. Kí daddy wá sùn, kí daddy Àgbàlá wá sùn sórí bẹ́ẹ̀dì, wá pé máa bọ̀ náà, daddy tí wá bá daddy ṣeré, daddy ti jílẹ̀, bó ṣe rí ẹ báyìí ló ti jílẹ̀. Mo ní ah, daddy tún gùdù dé gbogbo, daddy tún gùdù dé gbogbo side yẹn ni.
Ìgbà tí àwọn èèyàn ṣe rí, àwọn èèyàn wa, wọ́n ti dóko, wọ́n ti dóko gba, àbí wọ́n ti fi donation lọ dóko jìnnà kí wọ́n tó jáde síta wípé wọ́n ń dó àwọn, wọn ò lè jáde kí wọ́n sọ. Lẹ́yìn kan bá lòun lóyún, àtògùn State ló ti wá, ló bá ní lọ́jọ́ tó dó òun. Mo ní ṣó o níbi tá a fi ṣàpẹẹrẹ? Ló bá ní ẹ lọ́jọ́ tí Saheed Òṣùpá gbé generator wá ló dó òun, ló dó ẹ. Ó ní ẹ níbo ẹ ti wá ń dé wá ní. Mo ní kí ló wá débẹ̀ látògùn State, kí ló lọ sí ńbẹ̀ láti Èkó? Bá ní ẹ òun ṣe spa, òun máa ń ṣe facial kinní kan, òun wá sọ fágbàlá wípé òun fẹ́ bá a ṣe. Àwọn á lọ sí Kòròdú nígbà tí wọ́n lọ ń ṣí ṣọ́ọ̀ṣì rẹ̀ níjọ́ gbogbo wọn tán lọ ń ṣe ṣọ́ọ̀ṣì, wọ́n lọ ń ṣí ṣọ́ọ̀ṣì tó wà lọ́dọ̀ parí olódó, gbogbo làgbàlá ń lónú hòtẹ́ẹ̀lì lọ́ba. Nígbà tán parí revival àti daddy, tí daddy the Lord, tí daddy wa tán wàásù tán ní ṣọ́ọ̀ṣì ni daddy bá gba hòtẹ́ẹ̀lì lọ, làwọn bá ṣojú daddy. Nígbà táwọn ṣojú daddy tán ni daddy bá tún fi okó lu àwọn. Ṣé ẹ lo condom? Wọn làwọn ò lo condom ni. Ah! Daddy wa dùn ẹ, ó nìyẹn, kí ló wá ṣe ẹ bá ní òun wá lóyún? Ẹ wá mọ tí géèdì yẹn ti fa fọ́ ara ẹ̀ jẹ. Lédè yẹn ò lóyún bọ́ àgbàlá dò ó wá padà wá sọ pé òun lóyún. Mo ní à, kí ló fẹ́? Ṣé wípé tóyàn bá lóun lóyún, ẹ máa kò gbé pé kí ló fẹ́, kó má di pé ìyá alájẹ ló sọ pé kẹ́nìkan lọ ṣàbọ̀ṣọ́. Èmi má èmi dẹ̀ smart, kí ló fẹ́ kí n ṣe? Tó bá ní ẹ kíní kankan, òun fẹ́ ṣí spa, òun fẹ́ ṣí spa, òun dẹ̀ máa ní ìdòwò bí i 10 million tó máa fi ṣí spa, tó máa fi ṣe nìkan. Mo ṣàpadà cast gẹ̀ yẹn wà pẹ́ ládùn. Another person olódò òun lóyún, òun lọ́ṣẹ̀. Another person, ìyálájẹ àgbàlá dóhùn ẹ̀ kí ni kò promise kó máa fẹ́ òun síta, kò fẹ́ òun. Mo ní ah hey, ṣoògùn láyé ni lórí ọ̀rọ̀ dídó yìí. Mo ní ṣé kìí ṣe pé níbi táwọn àáfàá ti ń gbà yọjú ságbàlá lélẹ̀, ṣé ìgbọ́n wọn ti fẹ́ dídó dídó? Mo wá bẹ̀rẹ̀ sí ṣèwádìí, kò sí tágbàlá odò, oríṣiríṣi allegedly ọlọ́mọ mẹ́fà wọn ní àgbàlá dò. Mo wá bẹ̀rẹ̀ sí ṣe investigation. Mo ní ẹjọ́, mo fẹ́ padà, ṣé ó dó ìyàwó Muyideen? Ẹ bẹ̀rẹ̀ investigation. Mo wá bẹ̀rẹ̀ investigation. A bá bẹ̀rẹ̀ torí mi ò ní parọ́, èyí tí ọba ṣe lè ní ó sọ, kò sí àìní bẹ́ẹ̀ kà bú bẹ́ẹ̀ ẹ pátápátá. Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀, yàrá jẹ́ màdé ní kí n mọ́ bínú. Mo bá ṣe investigation, kò dó ìyàwó Muyideen. Ṣùgbọ́n obìnrin kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, ọmọ kan lóyún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bóyá Deborah mi mo rí kan tí ń jẹ́ ìyá kan ló mọ ká ọmọ pólì wa, ó tún dókan náà ọmọ pólì, ó dolóyún. Mi ìmọ̀ bóyá yẹn mọ̀ yóò wá padà fún lẹ̀. Mo rí ẹ má gbóyún wa mọ́. Kí ló dé? Ṣé ò nìkan ni Fada Abraham? Ṣé ó máa fọkọ́ bá gbogbo òlù jẹ́ ni? Yóò mọ̀ dógún àwọn ọmọ wa tán. Kí lẹ̀ lọ ṣe ń bẹ̀? Wọ́n ní ọ̀dọ̀ donation làwọn ẹ gbogbo yín lẹ wá lọ ń fi donation lẹ lọ fi ń gboyún, ẹ fi donation lọ fi ń dókó. Mo ní èèyàn ọmọ ọ̀rọ̀ ayé, ṣé ẹ mọ̀ pé pásítọ̀ ni daddy ni? Ṣé ẹ mọ̀ pé Olúwa ló pe daddy ni? Mo ní lóòótọ́ ẹran ara lè lò yán o, ṣé ẹ pẹ́ ẹ mọ̀ ni? Wọ́n bá ní rárá. Wọ́n bá bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ mi. Mo ní èèyàn burúkú ni gbogbo èèyàn. Mo ní Jezebel lẹ́yìn ọmọ ẹ̀, ẹ fẹ́ bá ṣe ìránṣẹ́ daddy jẹ́. Ṣé yóò rí pé àmì òróró tó wà lórí Rónkẹ́ ọmọ ìyá àbèjọra ilé ló wà lórí Àgbàlá Gabriel ni? Wọ́n bá ní rárá. Ṣùgbọ́n níwájú Ọlọ́run àti nínú iṣẹ́ ìwádìí tí mo ṣe, èyí téèyàn ò bá ṣe, mi ò ní parọ́ nítorí àtọ̀dùn. Game ni wọ́n gbáǹgbà náà, kò dó ìyàwó Muyideen. Mo ṣèwádìí dáadáa torí mo fẹ́ kọ́ gbogbo àwọn tó dó, mo list wọn lẹ́yìn ẹ jẹ́rìí mi. Bábí òkè. Ẹ má gbàgbé iléeṣẹ́ Sisi Alágbo. Èyí tẹ́ ẹ bá fẹ́ ràgbo, ẹni tó bá ń wá ọmọ, tó ń wá oyún, tàbí o ti bímọ, wá ní stop over, iléeṣẹ́ Sisi Alágbo, ẹ lọ kàn sí iléeṣẹ́ Sisi Alágbo. Ó wà ní Ìbàdàn ní opposite Larimat, ṣé Larry filling station àbí Larimat filling station ni Sisi Alágbo. Ẹ jẹ́ á lọ torí Yorùbá ní ìpolówó ọjà làgúnmu òwò, ó ti ń dùn mọ́ yín. Kò dó ìyàwó Muyideen nínú ìwádìí tí mo ṣe, ṣùgbọ́n wọ́n ní ìyá obìnrin kan, allegedly ni wọ́n ní ìyá ọlọ́mọ mẹ́fà kan, wọ́n ló lọ máa ń dolóòrù. Mi ò mọ ìyá ọlọ́mọ mẹ́fà, ẹ lọ́mọ ṣèwádìí yòókù, mi ì mẹ́tí ń jẹ́ bẹ́ẹ̀.
Ìbánitọ̀ mi ọ̀rọ̀ dé dúró yìí. Kọ́lọ́run Elédùmarè kó ṣàánú fún wa. Àì wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Mo ti sọ fún yín pé I am coming to say my truth. Kò pẹ́ sígbà yẹn o. Gbogbo àwọn tó dùn yìí kò lo ọ̀rá àdáàbòbò, kò lo kọ́ńdọ̀mù o. Mo bá ní òkè gbà tó di bí ọjọ́ kẹta, mo ti wá ń pè kí n sọ pé tọ̀ ànádá ẹlòmíì tó sọ pé o tún dòun o. Tó bá ti wá rí mẹ́sẹ̀gì, ó ti mọ̀ pé ṣé rí mo ṣe wà, ọ̀rọ̀ burúkú wà lẹ́nu mi. Ó ti mọ̀ pé èmi ò mi ò náìsì rárá, pé ọ̀rọ̀ burúkú ó wà ní ẹnu mi. Tí n bá ti pè, kò ní í gbé. Mo wá pè é, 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 kò gbé. Ah, mo wá pè é, pè é, pè é, pè é, pè é, bẹ́ẹ̀ ni ikùn mi ń ru gàlè pé ọmọ yìí ó sì gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu mi. Kò ju bí ọjọ́ mélòó kan lọ, that was last year, ìyàwó ẹ̀ wá bímọ ní March. March lèmi àtàgbàlá jà. Àwọn nǹkan tó fàjà wa ni mo ṣàlàyé fún yín yìí o. Bí fóònù mi ṣe dún nìyẹn gbọ̀ngàn, ló bá di òdòbodòbò. Bẹ́ẹ̀ ni padà bọ̀, ìpadàbọ̀ ilé ọgbọ́n. Mo fóònù mi bá dún. Pàtí fóònù mi dún, ẹnìkan bá pè mí. Èmi ègbé nọ́mbà Nàìjíríà nítorí pé most of our 99.9% wọn kò máa dà yín láàmú ni. Mo sọ pé mi ò dẹ̀ ṣe empowerment mọ́. Fóònù mi dún. Ìgbà tí fóònù mi dún garagara, mo bá rí aráàlú èbó ló pè mí, ló bá ní ẹ̀ lóòyà lájẹ́. Ah, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ láti ìlú òyìnbó yìí náà, láti Amẹ́ríkà náà lájọ wà ní. Ẹ pẹ̀lẹ́ máa o, God bless you máa o, yes ma. Èmi náà bá ṣe bí, ah, yes ma, yes ma, ẹ ṣé máa o. Mo bá kí wọn dáadáa, mo bá ṣe pẹ́lẹ́ dáadáa. Orí ọ̀rọ̀ àgbàlá náà ni amúhà mi ní, ah, yes ma o, yàrá ma o, yes ma o. Ó bá ní, à, mo fẹ́ sọ fún yín pé àgbàlá dó lágbájá, sister òun kan ni. Mo lágbàlá dó, ó fún sister òun lóyún. Orí bá bẹ̀rẹ̀ sí ní fọ́ mi. Mo ṣẹ̀ṣẹ̀ ń ronú, mo ti ń pè láti jẹta tẹ́nìkan ló dóhùn àti ìyanjú ọ̀rọ̀ dídó dídó yìí, ó sì ń bọ̀ ń bẹ́ẹ̀. Mo ní nígbà tí mo ní ṣe, mo wá rò pé ṣé èdè àwọn àáfàá ìkọlẹ̀ lè báyìí, ṣébi tí wọ́n ti fẹ́ gba àṣà sí adẹ̀ ń sọ fún un kó kíyèsára, kí ló dé tó lè wọ́rọ́ wọ́n lélẹ̀ tí mo wá pọ̀ jù báyìí? Mo bá ní, ẹ jọ̀ọ́ mà, níbo làbúrò yín wà? Ló wà nìbàdàn. Mo lóyún fàgbàlá. Mo ní ẹgbẹ́ wọrí fóònù. Hello, kí lorúkọ ẹ? Ó ní Bólú. Tẹ̀lẹ́ Bólú, báwo ni ṣó wà? Ń gbọ́ wọn lágbàlá dú ẹ. Ó ní bẹ́ẹ̀ ni mà. Ibo lẹ ti dóra yín? Wọ́n ní káwọn pàdé ní kiri kan. Mo ní, ah, ní sọ pé èso ọmọ gidi ni. Mo wá bẹ̀rẹ̀ sí bú ọmọ yìí. Nígbà tí mo bú ọmọ yìí dáadáa tán, mo ní pẹ̀lẹ́ o, kí ló wá fẹ́ ká ṣe báyìí, àbí kí ló fẹ́ ṣe báyìí? Ó ní mo ti bímọ ma. Ah, ó ti bímọ. Mo bá compose ara mi lórí iṣẹ́ ẹ̀. Ó ti bímọ, ó níyẹn. Béèyàn bá ti ń dóko, béèyàn bá ti ń dóbò náà, kí Fada Abraham tó bá ti ń dóbò dóbò yóò padà have many sons and daughters náà nílé ayé ni. Kí ọmọ ọdún òyàn kó mọ́ lo kọ́ńdọ́ọ̀mù. Èmi ò sì mọ̀ bóyá ìyàwó rẹ̀ ń fi òbó òdùn ni. Mo bá béèrè pé ṣé Fada Abraham náà ló ṣàfihàn lóyún? Ní Fada Abraham náà ni. Mo lọ́n ṣe ọkùnrin àbóbìnrin lọmọ? Ló bá ní à, ìbejì ni màá. Ah, ìbejì, Jésù Kristi! Gbogbo èyí tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ mi ìmọ̀ ìbejì tẹ́yìn sọ o. Ọkùnrin méjì làǹtìlanti ní Àgbàlá bí. Ìyẹn ń ṣe big deal. Ìtọ́rọ̀ dé dúró yìí, mo gbọ́dọ̀ relax pẹ̀lú ọmọ yẹn. Ọkùnrin méjì làǹtìlanti. Mo ní, mo fẹ́ rí wọn lójú fídíò. Èmi náà bá ṣe bíi glamour, gbé ṣe sí fídíò. Mo bá rí, ah, Yorùbá ní ògòǹgò tí ó fi ní ṣẹ̀sín góńgó orí mú báyìí ni mo ti mú ni. Tẹ́ bá gbọ́ ọ́ gbọ̀ngàn ó pọ̀ mọ́lẹ̀ ni wọ́n jọ bí ìmúmu ni. Bí kan ṣe mú kí ló ń pè bóyá bí fáànù mọ́mi ẹ̀ báyìí ló bá mú fáànù dání ló máa ṣe mo ní à ọmọ tẹ́kọ̀ọ́ bá ju ẹkùn ní ọjọ́ ó ti fi ṣe microphone, ó ti ń wàásù nínú yàrá. Mo ní ọgbọ́n ìtúní pé ti ń wàásù sí ẹ nínú ilé òlé tiẹ̀ ti dá lọmọ náà bá nìkan mú kan ló mú kan ló ṣe orí kan bá. Mo ní à ṣé kìí ṣe pé lè ṣe deliverance báyìí? Ṣé ó ń ṣe deliverance? Àwọn ló ti dá. Mo ní ṣe wo àgbàlá ló làwọn ọmọ ẹ̀ kò síbi tó lè yẹ sí. Ah ha, ìbejì ọkùnrin méjì ní àgbàlá bí síta tí èmi mọ̀. Gẹ́gẹ́ bí alábíọmọ, kí lẹ fẹ́ kí n ṣe? The next thing ni pé mo kọ́ wo àwọn ọmọ yẹn. Mo ní ẹ jọ̀ọ́ bá mi power tap, 32,000 pọ̀, kò tí ì pọ̀ tó lórí TikTok. Mo wá wò àwọn ìmọ̀ náà pé ah, bò mo nírú aṣọ wo ló wọ̀ fáwọn ọmọ yẹn? Aṣọ yẹn kéré. Ṣé máa àwọn aṣọ sọmọdé lọ́ọ̀yà yẹn ó ti ran ikùn ọmọ ẹ mọ̀, aṣọ yẹn kéré fáwọn ọmọ yẹn. Mo wá sọ fún lédè pé mo ní à, mo ní bọ̀ kí lédè tó jẹ́ wípé aṣọ yìí ló wọ̀ fáwọn, aṣọ yìí kéré fáwọn ọmọ. Ó ní àgbà ló tọ́jú àwọn ọmọ yẹn pẹ̀lú ti ní interest. Ìdí nìyẹn tó ṣe pè mí ní òkè kò tọ́jú àwọn ọmọ ọmọ ní à bọ́ eléyìí olúwa mi ò ló lè lè kò lè àfadà Abraham ló lè lè bí Yorùbá ti ń ṣe tipẹ́ Ọlọ́run kò. Mo ní then àwọn ọmọ yìí mọ̀ sí ọmọdé ìgbà ọlẹ́ wa bímọ last year March yẹn, ó sọ pé ọmọ yẹn máa pé 1 year ní June, so June ọdún yìí àwọn ọmọ yẹn máa pé 2 years. Mo láṣọ tí wọ́n wọ̀ yìí, mo ní ó ti kéré jù. Mo ní ọmọ nǹkan tó ṣẹlẹ̀, ẹni bá bímọ ọ̀ràn náà ní ọ̀pọ̀n gbọ̀ngàn. Mo bá send 100,000. Ṣé o ti rà láti? Ó ní mo ti rí. Ah, mo ní òyìnlá kí ọba ọmọ wíníwíní lójú orogún, èjò ẹ̀ lójú ìyá ẹ̀, ó wọlé alákìsà, ó sọ alákìsà gbódúgbaṣọ ọ̀kan ni mo béèrè, èjì ló wọlé tẹ̀mí wá ẹ̀dùn orí igi. Mo ní orí owó tí mo fún ẹ yìí ló bá mi fi ra aṣọ fún àwọn ọmọ yẹn, aṣọ tó ń wọ̀ yóò bójú mu. Kí ló fẹ́? Ṣàgbàlagbà bí ọmọ lọ́wọ́ ẹ̀? Ó ní kò gbà bí ọmọ lọ́wọ́ òun. Ṣó ṣe ó ṣe súná? Ó ní kò ṣe súná. Ṣó forúkọ ọmọ ránṣẹ́? Kò forúkọ ọmọ ránṣẹ́, kò forúkọ ọmọ ránṣẹ́. Ok, ṣé àgbàlá ṣó ti fojú kan àwọn ọmọ ẹ̀ rí? Ó ló ti rí àwọn ọmọ yẹn rí nígbà tó wà ní 2 weeks. Mo ní láti ìgbà yẹn kò dẹ̀ rá àwọn ọmọ, kò rí. Mo ní à, mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, mo wá ní ìyá ẹ̀ ń kọ́? Ìyá ẹ̀ ti kú. Bàbá ẹ̀ ń kọ́? Bàbá ẹ̀ ti kú. Mo ní ah, kí ni ìwọ lọ ṣe lọ́dọ̀ àgbàlá? Níbo ló ń gbé? Ó ló wà lọ́dọ̀ grandma, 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 grandma ọ̀yà. Kí ni ìwọ lọ ṣe lọ́dọ̀ àgbàlá? Mo ní ìwọ ọmọ yìí sọ ọmọ gidi o, ọkọ̀ bíi mẹ́rin ló tẹ̀lé tí ìwà ló lọ ṣe kwaya, pé òun ló fẹ́ donation, mo fẹ́ máa ṣe ta ṣàwámà, mo fẹ́ máa ṣe kinní kan níwájú kinní kan kó fi argument life ẹ wọ́n wá, ìwọ náà wá lọ fi donation, ó lọ fi gba odidi ìbejì. Mo ló tiẹ̀ dá. Mo nígbà tẹ́ bá ti ń dóko ẹ nígbà tẹ́ ẹ̀ dó ètí ó ha yín lọ́nà fún ló bá ní òun ò dóko rí, àgbàlá ló kọ́kọ́ jábàálẹ̀ òun. Ní ah, àgbàlá ló kọ́kọ́ já ọ̀rá rẹ̀, àgbàlá lè wọ́ kọ́kọ́ lọ gbé ọ̀rá fún ó lọ, àgbàlá ló já ọ̀rá ẹ̀, ló já ọ̀rá àdí ẹ̀. Ah, mo ní ìwọ ọmọ yóò mọ̀ kì í ṣe èèyàn o. How old are you? Ọmọ yẹn máa pé 25 years lọ́dún. Mo ní ah, mo ní ìwọ tó jẹ́ pé tó ti gbé virginity ẹ̀, tó ti gbé wọ bí o 23 báyìí, tó yẹ kó gbé fọkùnrin kan tí ò mọ yẹ, ó wá lọ gbé fálágbà àgbàlá. So o ṣé o ṣáà ní staphylococcus báyìí torí ké bí ti ń pè é ká ìkòmọ̀ lọ́rọ̀ àdáàbòbò fún gbogbo yín. Bá sọ̀rọ̀ yẹn, mo ń lọ mọ́ wálé, wọn ò bí dákú. Ah, mo ní mo ń lọ ṣọ́nà sí loud báyìí. Mo ní wọn ò bí dá. Mo ní sọ nítorí tiẹ̀, nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí, nítorí kó lè máa tọ́jú ẹ, torí òní ìyá òní bàbá, ọ̀dọ̀ grandma tó ń gbé, kó lè máa fẹ́ ló. Mo ní máa fi sùúrù ṣe. Ká ló mọ̀.
Nípa ẹ̀, ẹ̀gbọ́n Àgbàlá mọ̀. Ṣe rí ẹ̀yin family Àgbàlá, ìkà nìyí. Ẹ̀gbọ́n Àgbàlá kan wà tó ń pè ní bóyá Lọlá àbí nǹkan tó ń pè ní big sis àbí nǹkan, ìkà ni ẹ o. Èmi rò bá bí ọmọ ni ẹ ni. Ṣé wàá sọ pé òun mọ̀ pàgbàlá bí ìbejì síta? Gbogbo àwọn family Àgbàlá, bóyá màmá nìkan ni ò mọ̀, màmá arúgbó yẹn lè má mọ̀. Ẹ mọ̀, ẹ ò accept àwọn ìbejì yẹn. Ẹ mọ̀, ẹ ò accept, ẹ fẹ́ accept ìbejì. Ẹ fẹ́ káyé gbọ́ nǹkan tábà Àgbàlá ṣe, pàgbàlá ń ṣe báyìí. Ẹ ò dẹ̀ bá wí kó stop ẹ. Ẹ ò dẹ̀ fẹ́ kó ṣẹ̀sín, ṣùgbọ́n ẹ ò fẹ́ bá wí. Mo expect ìwọ tó jẹ́ big mummy yẹn kó o ti pe lady yẹn, kó o ti wá ọmọ yẹn lọ pa àbúrò mi lọ́mọ síbì kan. Ṣé bó mọ̀ sí, ṣé bó mọ̀ pé ilé Bólú bíbejì fún, àbí wàá sọ pé ó mọ̀ pé Bólú bíbejì? Mo ní lọ wálé, tó bá ti wálé jẹ́ kí n mọ̀. Mo bá pe Àgbàlá, kò gbé kọ́. Mo pè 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 pè, kò gbé kọ́. Àṣòbínú ni. Mo bá pè, mo lọ́rọ̀ wà. Mo bá pè, ó bá pè, hello, hello ma, hello mummy. Ní ìlẹ́ o. Mo ní kílẹ̀ tí wọ́n á pè láti bí ọjọ́ mélòó kan, mo ní tó gbé kọ́. Ẹ̀yin gan ẹ̀ béèrè wà, ṣé ẹ gbọ́ pa bímọ ni? Ṣé ẹ tí ẹ kí wa, ẹ ṣáà mọ̀ pa bímọ? Ẹ ṣe máa sọ pé ẹ mọ̀ pa bímọ ni? Mo ní lóòótọ́ mo mọ̀ pé ẹ bímọ. Ẹ àṣewá rọ́wọ́ yín. Mo ní ẹ lè rọ́wọ́ mi, torí owó tó yẹ kí n fún ẹ, mo ní mo ti fún ìyá àbèjì Bólú, ìyá àbèjì, kó fi raṣọ fáwọn ọmọ tó bí. Àgbẹ̀ bá jábọ̀, bá dákẹ́ lọ gbọ̀nrangandan. Mo ní wọ̀, mo ní bẹ́yàn bá rí ọ tó bá rí ejò, kó kọ́kọ́ pa ejò náà o, kó kọ́kọ́ fún ẹ nífàsẹ́ kó tó pa ejò. Mo ní sọ ìwọ lè máa dóyàn níta, kó máa dóyàn, kó máa dóbìnrin lóyún níta. Mo ní ìgbà tí wọ́n wá bímọ, ìyàwó ẹ kì í sì tí èso ọmọ ń bẹ ọ, ìyàwó ẹ ṣé Blessing ló ń jẹ́? Ó bí obìnrin mẹ́ta fún ẹ, ìwọ dẹ̀ ní ọkùnrin làǹtìlanti méjì níta. Mo nígbà tí wọ́n ṣe némì tìta ìtinú ti ìyàwó ìyá Blessing, màálù mélòó ló pa? Bí pásítọ̀ òṣòṣe ń gbé màálù wá, mi ìmọ̀ bóyá bàrà Kẹ́hìndé sẹ́yìn náà ra màálù. Bàrà Kẹ́hìndé Àgbàlá Gabriel náà ó wà, àwọn ló wọlé lẹ́ẹ̀kan, òun náà ra màálù torí ẹ̀ ń ṣe súná ọmọ kan. Nígbà tẹ́nìkan bí ìbejì tó bí méjì lẹ́ẹ̀kan náà, súná wo ló ṣe? Mo ṣe rí pé kà nìyẹn, ó dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run. The Bible says that the fear of God is the beginning of wisdom. You don't even have the fear of God. Ó bá sọ bẹ́ẹ̀, ó bá dákẹ́ lọ. Kí lè fẹ́ kí n ṣe now? Látọ́kẹ̀ láti wákàtí lọ, kó ló máa fún Bólú lówó oúnjẹ. Ẹlẹ́ẹ̀kejì, mo ti ní kó lọ wálé o, kò lè gbọ́dọ̀ sanwó ilé yẹn. Bá ní mo ti gbọ́. Wo, tó bá jáwọ́ ní nǹkan tó ń ṣe, mo lójú ẹ̀sìn yẹn ti ṣú, mo ló ṣe tán àti rọ̀. Mo ní tó bá dẹ̀ wàá rọ̀, mo ní mo wà ń bí, I will come out and say my truth. Ó bá pè Bólú, jíde yẹn bá lọ wálé, ó bá sọ fún mi, bá sọ, bó bá send message pé ó ti grandma ni mí o, grandma. Ó bá lọ wálé, ó bá sọ fún pé ó ti wálé o, lọ sanwó ilé yẹn. Lady yẹn bá lọ, ó bá gbé, ó bá sọ pé ó bá send message, ó bá sọ àwọn pictures àwọn ilé yẹn. Mo láwọn ilé yìí, gbogbo àwọn pictures yìí, fake ni wọn, 419 làwọn agent ilé yìí. You have to go there yourself. Lọ síbẹ̀ fúnra rẹ̀, lọ wá ilé fúnra rẹ̀ ní kíkà má bẹ́ẹ̀ gbé kan dání. Mo ní ṣe orí pé ṣàwámà ó ti gba, ó ti, mo ní ṣe orí pé ṣàwámà èyí tó orí nǹkan ó ti di ṣàmámà, ó ti ju ṣàwámà lọ. Ọmọ méjì, mo ní kò sí bó ṣe ṣiṣẹ́ ṣàwámà nǹkan, kò sí bó ṣe tà á lẹ́yìn kó jókòó kó mọ tọ́jú ọmọ. Mo ní wo, ọmọ àtọ́jú ọmọ lè lọ mú zip, lọ mú pátá ẹ̀, lọ ra super glue kó lẹ̀ àti pátá àtọjú abẹ́ ẹ̀ báyìí, kó lẹ̀ pọ̀ mọ́ra wọn. Mi gbọ́dọ̀ rí kókó kankan wọnú ẹ̀, kó ń kọ́tà ẹ̀ mọ́ lọ ṣẹ̀sìn jù báyìí lọ. Ó bá lóun ti gbọ́n mà, ó bá rí ilé gbà tó rí ilé yẹn, mo lélẹ̀ ìdá, ó ti lọ wò fúnra rẹ̀, ó ti lọ. Mo ní kó tó mo ní kó gbọ́mọ lẹ̀ kó lọ wá ilé fúnra rẹ̀, ó ṣáà ti rí. Ó bá sọ mi pé òun ti san owó ilé. Ah, bá ní ó ṣe. Ìgbà tí àwọn ọmọ sì pọ̀dún kan, mọ́mí, àwọn ọmọ yín pọ́dún kan, kiri kan kan, ah, ẹgbà òbísíkìrì, God bless you.
Mo ní mo bá yọwọ́ mi lè mọ́ bọ́mọ ọlọ́mọ tọ́mọ, mo bá yọwọ́ nú ọ̀rọ̀ wọn. Mo bá fẹ́ jáde síta, mo fẹ́ wá ṣe disclaimer fún Àgbàlá Gabriel lẹ́yìn tí èmi ti believe pé ó ti san owó ilé tán. Mo wá pe àwọn mọ́mì wa kan ní courtroom. Mi ì mọ̀ bóyá ìkan lára wọn, bóyá mo lè rí wọn pè báyìí, torí mo sọ fún wọn pé ní bá bímọ ọ̀ràn ní òní ọ̀pọ̀ pé mo fẹ́ ṣe disclaimer fàgbàlá. Wọn bá ní, "Ah, Ìyálájẹ́, má lọ ṣe disclaimer fàgbàlá o. The Bible says ẹ má sọ ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ pọ́pọ́, ẹ má jẹ́ kí tèèyàn tọwọ́ yín bàjẹ́, ó máa kú ní tiẹ̀ wájú. Èéfín níwà, kò ṣeé fọwọ́ bò mọ́lẹ̀, kò ṣeé fọwọ́ bò, ìwé ẹ̀ sì máa hàn síta. Ẹ má jẹ́ kó wá, ẹ má ti èèyàn Ọlọ́run wálẹ̀, ẹ má gbé èèyàn Ọlọ́run ṣubú. Ìyálájẹ́, don't do that." Wọ́n lẹ́yìn ilẹ̀ tí fún ní support látọjọ́ yìí. Mo ní nígbà tí mo máa fún ní support, tí mo mọ̀ ni mò ń sọ ńgbà náà. Ní tí bá tún mọ̀ sí ní, ẹ jẹ́ kí n tún jáde kí n sọ ọ́, toró ń déwájú, ń dẹjọ́, ń dẹ́yìn, ò sàsọ. Ẹ jẹ́ kí n wò bóyá mummy Tóyìn, ẹ jẹ́ kí n wá orúkọ woman yẹn. Wọ́n wà lára àwọn tí ó ń bẹ̀ mí pé mi ò gbọ́dọ̀ jáde síta. Àti mo tún pe Dickness Ọláìdé, wọ́n wà ní Chicago. Mo bá sọ fún wọn pé, "Hello ma, mo wà lórí show."
Mo wà lórí line.
Ẹ wà lórí line.
Ẹ bímọ ọ̀rọ̀ ní ọ̀pọ̀.
Ẹ̀yà ẹ máa sọ tẹnu yín. Nígbà tí mo sọ yín pé Àgbàlá, gbogbo wà tó wù tí mo sọ fún yín pé mo fẹ́ jáde, mo fẹ́ lọ ṣe disclaimer fún, ó yẹ jáde, kí lẹ sọ fún mi?
Mo ní kẹ́ ẹ má ṣe disclaimer.
Ẹ jẹ́ bá sọ, àwọn èèyàn ń gbọ́ yìí, ẹ máa fẹnu ara ń ṣàlàyé.
Mo ní kẹ́ ẹ bá wí lábẹ́ aṣọ. Ẹ ń bímọ ọ̀rọ̀ ní òpin, ó ti fi wá ẹ̀ hàn báyìí, gbogbo ayé ti rí.
Ṣé mi ò sọ pé tó bá dọjọ́ iwájú, tọ́rọ̀ bá yọ?
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀ tí lẹ́gbẹ̀ẹ́ mi náà síta, èmi náà ti jáde báyìí, èmi náà ti tọ́jà lẹ́yìn ẹ̀, gbogbo wa la ti tọ́jà lẹ́yìn ẹ̀. Èèyàn rádaràda.
Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ tì mí sí nígbà tí mo ní mo fẹ́ ṣe disclaimer yẹn àti mummy Láìdé, ẹ ń wàásù, ẹ ń fi Bíbélì kọ́ mi lọ́rùn. Ní ìsìn nígbà tí gbogbo wọn bú mi, kí ni mo sọ fún yín? Mo ní kílẹ̀tẹ̀ jáde síta, kẹlẹ́ wa sọ pé ẹ̀yin o, ẹ wà lára àwọn tó sọ pé mi gbọ́dọ̀ jáde síta.
Mo sọ bẹ́ẹ̀.
Àǹtí mi, kò lè kẹrẹ wá ṣe fún mi sìn, ẹ jẹ̀bi mi àbẹ́ jẹ̀bi mi?
Ah, mo jẹ̀bi láìsàlàyé, àfi kó ló wá ṣàforíjìn. Ọlọ́mọdé apọnmọ ọlọ́mọ dáràn, èmi náà bí tèmi.
Ó dá mà, mo dáríjì yín mà.
Kí gbogbo kóòtù ń ṣe dáríjìn wá.
Wọ́n ní kẹ́ ẹ dáríjì àwọn. Ó dá, mo ti gbọ́. Wọ́n bá bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ Ọlọ́run kọ́ mi. Mo bá pe mummy Láìdé tó wà ní Chicago, Dickness ni wọ́n. Mo bá ní, ha, mummy yẹn la rán lọ sí Colorado nígbà náà, nígbà tí wọ́n lọ gba award wà nílé fàgbàlá. Mo bá pe mummy Colorado, mo ní, "Mummy Colorado, ẹ mummy Ọláìdé," mo ní nǹkan báyìí báyìí lágbàlá ṣe. Mo bá sọ gbogbo ẹ̀ pátápátá, gbogbo mo ṣàlàyé, mo bá ṣàlàyé. Mo bá ní, ah, àwọn náà bá tún kí ẹsẹ̀ Bíbélì mọ́lẹ̀ pé n tó ṣe yìí ò dáa o, pípọ̀ tí Alájẹ́ ó need counseling. I will talk to Àgbàlá, I will counsel Àgbàlá, I will kíní kan Àgbàlá. Ló bá tún fẹsẹ̀ Bíbélì, wọn bá fẹ́ yín mi lọ́rùn, ló bá mú mi mọ́lẹ̀. Bẹ́ẹ̀ nínú mi ń ru gàlù pé ah, ó ń ru gàlù. Mo ní mi fẹ́ wá ṣe disclaimer, mo fẹ́ lọ ṣáná sí lánàá. Wọn ní kí n ní sùúrù wípé àwọn máa counsel ẹ̀ kí n fáwọn. Mo bá fi wọ́n lẹ̀, wọ́n bá pe Àgbàlá. Nígbà tó pe Àgbàlá Gabriel, Àgbàlá ò gbé kọ́. Wọ́n bá send message pé àwọn ò ní lọ bí iṣẹ́ lọ́la, àwọn fẹ́ bá Àgbàlá sọ̀rọ̀, pọ̀rọ̀ pọ̀. Mi mọ̀ bóyá mummy Ọládé wà lórí show. Àgbàlá sọ pé ó bá sọ wá dọjọ́ kejì, wọ́n bá pe Àgbàlá. Ẹ jẹ́ send message sí wọn pé I'm on the show. Wọ́n bá lè pé wọ́n bá tàn bá sí mi iṣẹ́. Mummy Ọláìdé, Dickness ni wọ́n. Pẹ̀lú mà. Ẹ jẹ́ wá pé wọ́n, bóyá mi mọ̀ bóyá wọ́n máa lè gbé bọ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ náà kọ́kọ́ wọn mi tán wà nù torí alákọ̀wé ni wọ́n. You don't call her just like that. Mi tí ì rí wọn lórí show tójọ́ 3 tá a sọ̀rọ̀ last. Jà wọn gbé. Mo bá pè wọ́n, wá sọ wípé àwọn á pe Àgbàlá wọn á sẹ́. Ìgbà tó wá di ọjọ́ tí wọ́n jọ dá tó ti send message Àgbàlá pé ọ̀rọ̀ wà o. Wọ́n bá pe Àgbàlá, Àgbàlá ní wí ó wá sọ pé, ó wá ní pé torí wọ́n ti sọ pé ìyá Alájẹ ti ṣàlàyé àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi fún Ọ̀rọ̀ wà. Àgbàlá wa reply mummy yẹn pé lára àwọn backbone tí mo ń kówó fún ni pé, with due respect, I cannot talk about it. I don't want to talk. Mo ìbá ní ẹ́ àwọn làgbàlá ṣe with due respect sí pé òun ò ní bá wọn sọ̀rọ̀. Mo ló ti mọ nǹkan tó ṣe. Mo ní ṣe mi sọ fún yín, kò fẹ́ ẹ má worry àǹtí, mo lọ ṣe disclaimer. Wọn ní rárá, ìyá alájẹ, kí n jọ torí tọ́lọ́. Àwọn fẹ́ kí n mọ kinní kan wípé èéfín ni wà. Àwọn fẹ́ kí n mọ kinní kan wípé àṣepamọ́ ló wà, kò sí àṣegbé. Pé wo Àgbàlá ṣe pamọ́ ni, pé kí n má kọ́kọ́ jẹ́ ẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ jáde, kí n jẹ́ kó Àgbàlá ṣe síta. Tó bá wá jáde, àwọn ò lè dì mí mọ́. Mo ní because I will come out and say my truth. Èmi náà wá ń retí pé Ọlọ́run ó jẹ́ káṣírí ó tètè tú. Ìyá yìí ni mo jókòó sí, ìyá yìí ni mo wà. Bí bá tún bẹ́ẹ̀ bá ti fẹjọ́ ẹ̀sùn mi, màá tún send message pé ó díjọ́ kan lónìí ń tán lọ, ọ̀ọ́kù bá mi mẹ́ ilé làpò tí ń jókòó dèdì. Ìdí nìyẹn tí mi ò fi jáde. Ìgbà tí màmá Esabod get in touch pẹ̀lú mi fẹ́yẹ lórí ọ̀rọ̀ Àgbàlá yẹn, kiri kan, mo ní bẹ́ẹ̀ ṣe ń pè mí. Mo ní màmá, tá a bá porí akọni, mo láfìdá halẹ̀ gàràgà. Mo ní màmá, mo bọ̀ wá sọ. Mo ní ẹ̀kàn lẹ́ẹ̀ ní kán mọ́ bínú. Màmá Esabod, ẹ bá ń tag wọn kí wọ́n wá jókòó, káwọn náà wá gbọ́, torí pé ẹlẹ́ẹ̀ ti sọ wípé kí káwọn èèyàn dákẹ́ kọ́ má sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n ẹ sọ̀rọ̀ lé tèmi bá sọ yìí, torí tẹ́ ẹ bá sọ̀rọ̀ lé, ó máa dùn mí, torí ẹ̀yin náà wà lára àwọn tó call me out. Màmá, ṣe gbọ́, màmí Aláṣàbí, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ lé ní tí mo bá sọ yìí. Lóòótọ́ mo gbọ́ pé wọ́n lé ẹ ti bá bẹ̀bẹ̀ o, ẹ ti bá sọ ìtẹ́ ẹ bá sọ yẹn. Mi ò sọ pé bí a mo kọ̀rọ̀ ẹ, mo da ọ̀rọ̀ yín nù o, ṣùgbọ́n èmi á ṣàlàyé tèmi, torí pé èmi ni wọ́n ń porí ẹ̀ tó ń porí mi lọ́sàn-án lóru. Màá ṣàlàyé, màá wá bẹ̀ yín nítorí ìtọ́lọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti dá sọ̀rọ̀ mi, tẹ́ ẹ ti bú mi, tẹ́ ẹ sọ̀rọ̀ yẹn pé mi ní kẹ́ ẹ má forgive ẹ, mi ní kẹ́ ẹ gbàgbé ẹ o, mi ní kẹ́ ẹ má kẹ́ ẹ sọ kí mi ní èmi ò wá tọrọ àforíjì pé kẹ́ ẹ bá bẹ̀bẹ̀ ẹ̀, but kẹ́ ẹ kàn tẹ́ ẹ kọ́kọ́ bá ẹ sọ, tẹ́ ẹ bá kọ́ fetí gbọ́rọ̀ tí mo fẹ́ sọ ní tẹ́ bá fẹ́ ní wá sọ, ẹ kọ́ tẹ́ ẹ kọ́ sọ ná. Bí mo ṣe sọ fún everybody nìyẹn. Mo ní ẹ tó pẹ̀lú tó ṣẹlẹ̀, mo lé mi ẹ wá bòdì tí mo ṣe gbàgbọ́. Ẹ jẹ́ sáré gbé wa, ká sáré gbé wa padà sẹ́yìn díẹ̀. Iwájú là á máa lọ láṣẹ Ọlọ́run Elédùmarè. Ní ìgbà tí ọ̀rọ̀ Muyideen àti ìyàwó ẹ̀ ṣẹlẹ̀, tí wọ́n ní Muyideen lọ kó àwọn ẹrù táwọn ọlọ́pàá kan wá tán, ní wọ́n kó àwọn ṣájà ẹ̀, àwọn nǹkan kan, power bank nǹkan kan tíyàwó ẹ̀ lóun rà sí ṣọ́ọ̀bù, òun lòun láwọn ẹrù tóun kó lọ tán, ní wọ́n kó lọ sí zone 2 àbí zone 3 àbí nǹkan mímọ́ lọ́ṣun State yẹn lọ́ṣogbo. Tẹ́ bá rántí wípé nígbà náà ní courtroom, mo wá fún ìyàwó Muyideen ní ₦1 million. Gbàgbé nípa ẹrù táwọn ọlọ́pàá kó lọ, gba ₦1 million lọ. Ká sọ pé mo ní a béèrè pé èló ni ọjà ẹ tó wà nínú ẹrù Muyideen. God bless you. I'm about gist. Mo máa tútù désàlẹ̀ kòkò, mò ń bọ̀, mi ò tí ì dé, ẹ ṣáà farabalẹ̀. Ìgbà tá a fún lady yẹn ní 1 million, mi ò ní parọ́ fún yín, tá a fún lady yẹn ní ₦1 million, ìgbà tá a béèrè lọ́wọ́ ẹ̀ pé èló ni nǹkan tó ra, ó ní between 150 200 làwọn nǹkan tó ra. Mo ní ah, ó dá ₦1 million rí làbá fún yọ kápẹ́ yọ 200, kó assume pé 200 rèé ní nǹkan tí wọ́n kó lọ, fìyẹn lẹ̀ fún Muyideen, àwọn ọlọ́pàá ń ṣàfihàn sílẹ̀. 800,000 tó kù, lọ gba ṣọ́ọ̀bù, fìyókù ra ọjà, ṣáà máa bá life lọ. Àgbàlá fẹ́ gba commission lọ́wọ́ lady yẹn. Àwọn bàbá mi ò broke, àwọn náà kọ́kọ́ rán sí ló bá ní kó mú commission wá. Meanwhile, èmi ńgbà tèmi dẹ̀ máa fún lady yẹn ló mo sọ pé tèmi bá ń fún ẹ lówó, owó public ni o, anytime la lè pè é pé kó wá ṣe account fún o. Èmi like accountability and transparency o.
Signature.
Mo bá sọ bẹ́ẹ̀ fún ìtorí wọn lo sign pé o gbowó lọ́wọ́ mi, tí n bá dẹ̀ wàá pè ọ́, o ní láti wá jíyìn owó yẹn, ò sì gbọ́dọ̀, kò gbọ́dọ̀ dé bó ṣe ń ná. Mo ní wàá wá sọ, ọmọ yẹn ò wá lè sọ̀rọ̀ ni. Mo bá béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo wá ni Ṣé òun lọ sí ṣọ́ọ̀ṣì? Àwọn kan wá pè mí pé wọ́n ní wọ́n ń rí ní ṣọ́ọ̀ṣì Àgbàlá mọ́, pé wọ́n rí ní ṣọ́ọ̀ṣì Táíwò Òjó. Mo bá ní, à, ṣé àmì ìsìn gbogbo eléyìí ló ń lọ sí ṣọ́ọ̀ṣì Táíwò Òjó? Mi ní kó má lọ sí ṣọ́ọ̀ṣì Táíwò Òjó o. Kódà daddy Táíwò Òjó ló fi ṣe photo profile tí lady yẹn náà bá ń gbọ́. Mo wá sọ fún un pé àà, òun lọ ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel. Ó fi mo pè é, mo sọ fún un, mo ní o wá fi Táíwò Òjó, mo ló fi ṣe photo DP àbí kílẹ̀ mọ́ ń pè. Mo ní àà, ó photo profile, mo ní o wá lè lo photo tara tiẹ̀ tó bá tiẹ̀ mọ̀ pé pásítọ̀, photo chọ́ pásítọ̀ ló fẹ́ lò, wáyé tó wá lo ti Àgbàlá Gabriel tí òun lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀, kó o lo fọ́tò ẹ̀ sí. Mo ní mo tún wá gbọ́, mo ní wọ́n pè mí kọ́tù, wọ́n ní pé ṣọ́ọ̀ṣì, mo ní òun ò lọ Sunday service, mo ní wọ́n sọ wípé ṣọ́ọ̀ṣì bàbá bá Táíwò Òjó ló ń lọ. Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní kí ló dé? Ó láwọn boys tó ń tẹ̀lé Àgbàlá wọn ò ṣe dáadáa, so mọ́ wọ́n ṣàǹkanra mọ́, wọ́n ṣe kíní kan mọ́ ẹ̀. Kò sọ o, ọmọ yẹn ó ṣàdá. Mo wá bẹ̀ sí tẹnu, kí ni ìwọ ṣe fún wọn nígbà tó lọ sí ṣọ́ọ̀ṣì, nígbà tó jẹ́ pé tó kálù bá lọ sí ṣọ́ọ̀ṣì ṣe kò ní ṣẹlẹ̀? Ló wá ní nígbà tó sọ pé wọ́n ní pé kò mówó wá, kò mówó wá ń bẹ̀, ló wá sọ pé ẹ̀rù dẹ̀ ń bà mí pé torí mo ti sọ pé òun máa ṣàkáǹtì. Mo ní à, ṣé o ti wá fún wọn lówó? Ó lóun ò tí ì fún wọn òun mọ̀ bóun ṣe máa sọ fún mi ná pé torí tóun bá mo ní owó public fund, àánú rẹ ò sí èmi. Mo ní ọ̀tá rẹ fẹ́ ṣẹ̀sìn. Mo ní lọ rèé sọ fún wọn pípé èmi Ìyálájé sọ wípé ò gbọdọ̀ fún ní ṣíṣìn, pé kó pè mí, kó béèrè, pé kó sọ fún mi pé òun fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ n bọ́ọ̀sì brain yín before káwa tó fún ní owó. Mo lérò pé àwọn kan wọ́n fẹ́ fún lówó. Mi ìmọ̀ àwọn tó kọ́ fẹ́ fún lówó, bóyá àwọn kí ló ń pè, bóyá àwọn Muslim, no, mo ní Muslim, bóyá bàbá ọ̀nà òdodo wà ní group yẹn. Ó rẹ̀ pé wọ́n ní group. Ẹ mọ time ìgbà kan tí Yàyà Gàmbàrí fẹ́ dáwó fún ìyàwó Muyideen, Yàyà Gàmbàrí tó lọ kó group kọjọ, tó lọ forúkọ mi fẹ́ gba gbá àwọn èèyàn nígbà yẹn, tó fẹ́ máa forúkọ mi sí. Mo ní mi ò mọ̀ nípa group. Wọn ní Ìyálájé wà bẹ̀, mi ò sí mi group kankan, èmi ò mọ̀, èmi ò ń parọ́ o, èmi ò sí mi group o. Ẹ dáwó, ẹ dáwó nìyẹn. Time gbà yẹn, before kó tó di pé ọ̀rọ̀ pé wọ́n ń dáwó nígbà ìpọ́n tiẹ̀ fẹ́ raise owó díẹ̀ fúngbà yẹn lọ́dọ̀ tiwọn yẹn, lọ́dọ̀ Yàyà, àwa gbọ́ àwọn èèyàn kan wá pè mí, wọ́n sọ wípé lórí fóònù ni pé ṣèbí bàbá Táíwò Òjó ṣèbó fún kí ló ń jẹ́ Ìbùkún, ṣèbó fún ní 500,000. Mo ní really? Wọ́n níyẹn. Mo wá pè é, mo ní à, mo lè ṣe ọmọ gidi o. Ǹjẹ́ wọ́n ti ẹ̀ bá sọ lójú wa ká ṣe sọ́gùn pé ká fún ẹ lówó, ká fún ẹ lówó, pé bàbá Táíwò Òjó fún ẹ lówó? Mo ní sọ wọ́n fún ẹ ní 500,000 ní wọ́n á sọ pé ò lówó lọ́wọ́, ọkọ rẹ kúrò, làwa lànú ẹ̀ ń ṣe wá pé ọkọ ẹ ti kúrò nínú ilé, wọ́n ti kẹ́rù kúrò nínú ilé, làwa ń ṣàánú ẹ, wọ́n tún bẹ ní wọ́n bá ẹ dáwọ́ kan ní wọ́n ti send ẹ̀ sí ẹ kíní kan, ó dẹ̀ ti gba owó. Báwo ló ṣe náà? Wọ́n gán náà nú àpà. Ìgbà tí ó ṣàlàyé bó ṣe náwó, Àgbàlá Gabriel gba commission, wọ́n gbàdá 10 nínú owó yẹn, wọ́n gbà lára owó yẹn. Mo ní ó gbà nínú ẹ̀. Mo ní kí àwọn onímọ̀mí ẹ̀ má worry pé iṣẹ́ wọn pé wọ́n kọ àwọn boys ẹ̀ kàn wá báwọn ni pé kò sọ̀dà. Ìgbà yẹn, first one yẹn nìyẹn, kó tó di pọ̀rọ̀ 1 million ṣẹlẹ̀, ọ̀rọ̀ 500 yẹn ló kọ́kọ́ ṣẹlẹ̀ pé ìgbà yẹn wọ́n, mo ní ìdá 10. Mo ní à, mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ní ṣọ́ọ̀ṣì tiyín, ṣé tó bá fúnyàn lówó, wọ́n máa ń gbàdá 10 ń bẹ́ẹ̀ ni? Nobody should share. Mummy Ọdẹ́kù Dorcas, ẹ má sọ pé forgive him bí o. Mummy pé mummy Dorcas, mo mọ̀ yín. Ẹ jọ̀ọ́ mummy, wọ́n ti ń pariwo mi látàárọ̀. Ẹ jẹ́ kí mo ti sọ fún yín pọ̀rọ̀ pọ̀ ní ìwé kọ́bọ̀, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, jẹ́ kí n ṣàlàyé tèmi o. Ìgbà tó ń pariwo mi, kò sí anybody tó jáde síta tó wá speak fún mi o pé ìyálájé, kò sẹ́ni tó speak fún mi o. Ẹ jẹ́ kí n fẹnu ara mi speak fúnra mi. Mo ti sọ fún pé n tí bá mọ̀ ni màá sọ, mi kì í parọ́. Ẹ jẹ́ kí n sọ tẹnu mi. Tí bá wá sọ tán, tí bá ní pé wọn kì í sọ o bọ̀, ẹ tiẹ̀ jẹ́ kọ́, ẹ jẹ́ kí ẹ má jẹ́ kí ẹ jẹ́ kí akólòlò mi, ẹ jẹ́ kó kálòlò bó ṣe fẹ́ kó ṣe fẹ́ kálòlò. Ẹ má sọ fún nígbẹ̀gbẹ̀ mi pé kó gbé tọ̀ fún ẹ̀mí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé ná. Tí bá ṣàlàyé tán, ẹ̀hẹ́, ẹ jọ kẹwàá sọ mi pé ó ti tó, àwa padà ṣẹ́ni. Téèyàn bá kọ́, tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, tá bá kọ́ àdírẹ́sì ẹ̀, tá bá sọ pé ká wá bẹ̀bẹ̀, àwa ẹ̀ṣẹ̀ wá bẹ̀bẹ̀ bọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé ná ká tó wá sọ pé a fẹ́ bá yàn bẹ̀bẹ̀. Ẹ jẹ́ ká sọ bó ṣe jẹ́, èmi ò parọ́. Ẹ jẹ́ kí n fọ ara mi mọ́. God bless you. Ìyẹn ló kọ́kọ́ ṣẹlẹ̀, 500 ìyẹn ló kọ́kọ́ ṣẹlẹ̀.
Mo wá bèrè pé ṣé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ṣọ́ọ̀ṣì yìí nìyẹn ni? Ó wá ní pé mummy, ẹ má worry, ìdá 10 ni pé nìkan nìkan. Èmi kà sára. Òun ló jẹ́ kí mo wá bínú nígbà tọ́rọ̀ 1 million yẹn wá ṣẹlẹ̀. Mo wá lè ò gbọ́dọ̀ fún tó bá fún, mo ní màá ìwọ lórí social media, mo ti máa yẹ̀yẹ́ ìwọ gan náà. Lẹ̀rù bá bọ wọn yẹn. Ìgbà táwọn bàbá mi ò broke yẹn, tí wọ́n bẹ̀rẹ̀ sí fúngun mọ́mọ́ yẹn, wọ́n wá fojú burúkú wò nínú ṣọ́ọ̀ṣì lọ́mọ. Mo lérò wípé lọ́mọ fi wá lọ sí ṣọ́ọ̀ṣì Pásítọ̀ Òjò, ṣùgbọ́n èmi mò ń kì í láyà pé bóyá wọn mọ̀ tó o bá fún lówó yẹn. Mo ní bó fún gan, bó nǹkan gbà lọ́wọ́ ẹ̀, mo ní màá yẹ̀yẹ́. Àbá gbé yẹn bẹ́ẹ̀, àbájọ ṣọ́ra wa lọ́wọ́, àbájọ ṣọ́ra wa lẹ́sẹ̀. Òun ló jẹ́ kí n believe ọ̀rọ̀ yẹn ṣe kó fẹ́ jọra wọn, ọ̀rọ̀ kejì pé wọ́n dáwó, wípé wọ́n tó wá gbowó yẹn padà lọ́wọ́ ẹ̀, ìdá 10 àtọrẹ by túláàsì yàmọ́ tó fi wọ́ọ̀sì jù. Ṣe rí, ìbá má dùn mí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara wípé lady yẹn dáná fún church on one condition: tó bá ti jẹ́ wípé ara gẹ̀ yẹn ti yá, tó ti dáwó yẹn, tó ti pé, tó ti ṣe surgery, tí lady yẹn wá fẹ́ dúpẹ́ ní church, kódà tó bá fẹ́ dúpẹ́ ní church, káwọn èèyàn bá a máa ṣọ, kó fẹ́ pelére, kó pelére, tára ẹ ti yá pé òun á fọpẹ́, òun á dá ọpẹ́ padà fún Ọlọ́run, ká wá béèrè lọ́wọ́ ẹ̀ pé èló ló kù nínú àkáǹtì, kọ́mọ wá sọ pé òun sì ní bíi 2 million, kẹ́ wá sọ fún pé ah, ó dáná fún ṣọ́ọ̀ṣì o. Wàláì, èmi gan support ẹ̀ pé ó yẹ kó ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ, pé ó yẹ kó dáná fún ṣọ́ọ̀ṣì. Wàláì, ibi tèmi dúró pé candidate ti ṣe, tó bá ti fẹ́ dáná fún church, tó fẹ́ dáná fún gbogbo Nàìjíríà, á ṣàmọ̀pá ara òun ti yá. Táwọn èèyàn bá ń jẹ oúnjẹ yẹn gan, oúnjẹ ọpẹ́ ni wọ́n máa kà sí. Ẹ má bínú, mi fẹ́ kó rẹ̀ mí. Mi ò fẹ́ ẹ mọ̀ bọ̀, mo fẹ́ máa block àwọn èèyàn o. Ẹ má bínú o, mo ti rẹ́nìkan tó ń sọ̀rọ̀ ṣe èmi ò nice o. Ah, orúkọ ẹni yẹn dà? Èmi máa speak the truth mi. God bless you, Dorcas Adéyínká. Mo fẹ́ block ẹni yìí. If you tó bá sọ ohun tí ò yẹ kó dẹ, I'm speaking my truth. Ṣe bẹ́ẹ̀ truth mi lẹ fẹ́ gbọ́? Èmi á sọ tòótọ́ fún yín. Ìtẹ́ ẹ̀ mọ̀ máa sọ fún yín. Bí àjọ wa ṣe ń ṣọ́ra wa nìyẹn. Ṣé wá rí lẹ́yìn tá a parí ọ̀rọ̀ àgbàlá tán, ẹ wò ó, lẹ́yìn tá a parí ọ̀rọ̀ àgbàlá tán, àwọn àáfàá wọ́n go spiritual pẹ̀lú mi o. Tó bá ń gbọ́, ẹ wá fìgbésí ayé yín àtàwọn ọmọ yín, ẹ wá fi búra tẹ́ ẹ bá lọ spiritual pẹ̀lú mi. Bẹ́ẹ̀ ni mo sọ, ìta gbangba báyìí ni mo ti ń sọ. Mo dẹ̀ ní àáfàá kan lórí ìkànnì tá a wà yìí tí wọ́n lè ṣe ẹlẹ́rìí mi ní ọdún tó kọjá, sọ́dún tó kọjá ni, nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn dé tó ṣẹlẹ̀ sí mi. Tẹ́ ẹ̀ bá gbọ́ rí, kò sí anybody tí mo bá sọ. Ìyá tó bí mi nìkan ni mo sọ fún pé jáde, ẹ juwọ́ àbẹ́ ẹ juwọ́, ẹ̀yin àáfàá, ẹ sà àbẹ́ ẹ sà sí mi. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, kì í ṣe sickness tí mo sick yìí o, àwọn kọ́ o, àwọn kọ́ leléyìí o. Wọ́n mọ tí wọ́n ṣe, wọ́n mọṣẹ́ tí wọ́n ṣe o. Ìkà, àbáyéjẹ́, abaniláyọ̀jẹ́, abaniláyéjẹ́ òun ni àwọn àáfàá yìí. Wọ́n ju àrùn sí ṣáṣàṣì àti gbogbo ẹ fẹ́. Nígbà tí ó dé tí mo rí, mo wá wò pé kí ni mo lè ṣe. Wèrè la fi ń wo wèrè. Màá dárúkọ ẹnìkan tẹ́ ẹ bá mẹni náà tí wọ́n lè jẹ́ ẹlẹ́rìí mi pé lóòótọ́ mo sọ̀rọ̀ sí, mo sọ̀rọ̀ yẹn lójú wọn. Bó tiẹ̀ ṣe pé ńgbà tí mo bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, tí mo ń ṣàlàyé, tí mo bá débi ọ̀dọ̀ àwọn àáfàá, wọ́n, ah God, wọn ò lè continue. Èmi náà wá rò pé ah, ẹni yìí gan kì í irú ọ̀rọ̀ gan kọ́ ló yẹ kí n ní bá kó yẹ kí n gbé lọ, láti kí ìṣòro pé àìsàn àbí nǹkan kankan ṣe bí wọ́n kàn fẹ́ ni. Ṣùgbọ́n mo dúpẹ́ pé bóyá mo ti ẹ̀bẹ́ ni yẹn sọ. Ká ní pé mi ò wá bẹ́ni yẹn sọ lọ́jọ́ kìíní àná, tí bá wá ń sọ ní ìsìn pé ó ń ṣẹlẹ̀, ó ṣeé ṣe kẹ́ ẹ má gbà mí gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ Aláàjì Ẹlẹ́ṣin Ògo, bàbá àlùbáríkà, Ọlọ́run á bá mi fi ire fún bàbá yẹn. Ṣe arákùnrin young man, mo ń pè ní bàbá nítorí pé ó wà ní ipò àgbàlagbà. Mo ti kọ́ díẹ̀ nínú pa nígbà mo gbà tí mo ń ṣiṣẹ́ pẹ̀lú Professor Dayo Oyèkọ́lé, kọ́lọ́n fi oríjì wọn, Professor Dayo, professor of epidemiology and natural medicine. Mo mọ̀ díẹ̀ díẹ̀ nípa ewé. Mo máa ń ríṣẹ́ tí màá yẹn máa ṣe pé màá yẹn mọ̀ nípa ewé àti egbò. Ní nǹkan mọ̀ nǹkan tó kàn tiẹ̀ ṣe mí ni nígbà tí mo rí ọwọ́ yẹn. Mo bọ̀ àwọn fún ẹ̀yin TikTok, ẹ má bínú o. Nígbà tí mo rí ọwọ́ yẹn, tẹ́ ẹ bá mọ aláàjì tí mò ń sọ, that young man, níwájú Ọlọ́run ọba, wọ́n lè, tẹ́ ẹ bá mọ̀ wọ́n, wọ́n lè jẹ́rìí sọ̀rọ̀ mi o. Mo bá send message, mo pè wọ́n, wọ́n send message mi. Mo dẹ̀ ti máa ń bá àwọn èèyàn, mo ti máa ń bá àwọn èèyàn ra nǹkan níbí. Ṣẹgbẹ́ àwọn èèyàn kọ́, wọ́n ti sọ ṣe pé Gloria Popson mọ̀ nípa ẹ̀, ó sọ pé yes o, Gloria Popson mọ̀ nípa ẹ̀. Ṣé ti rí? Ṣé rí, mo ti máa ń bá èèyàn rà ní, mo ti máa, àwọn kan wà tó yẹ pé about 3-4 years ago, àwọn èèyàn lè kàn, àwọn míì lè pè mí pé àwọn ní cancer, àwọn ní nǹkan kan bá àwọn àìsàn tó yẹ pé àwọn tó yẹ pé àmọ́ ní kì í ṣe gbogbo ẹ̀ náà la máa gbé wá sórí social media. Mo máa direct wọn sí àáfàá Ẹlẹ́ṣin Ògo. Ìgbà míì máa wà, Aláàjì Ẹlẹ́ṣin Ògo yẹn, àlùbáríkà èèyàn ni o, very good man, very nice man, èèyàn alálùbáríkà ní, kọ́lọ̀ kó bá ń fèrè fún wọn tọmọtọmọ. Màá wá send message wọn pé ẹnìkan báyìí báyìí, mo lè rà á on behalf of àwọn èèyàn yẹn, màá send ẹ̀ sí wọn. Mo máa ń rà á dáadáa. Ìgbà míì màá ní káwọn èèyàn yẹn lọ kán bá wọn sọ̀rọ̀, màá send owó. Èmi wọn ò mọ̀ mí díjú, wọn ò mọ̀ mí díjú bọ̀. Wọ́n bá wo tẹ́ pé wọ́n bá tí fóònù wọn bá wà ní tí ò bá sí ní kọ́ máa delete àwọn message automatic yẹn, wọ́n á máa rí messages tí mo ṣe. Mo wá send message sí wọn, mo wá ṣàlàyé báyìí báyìí pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Mo látìgbà tèmi àtàwọn àfáà tá a ti fa gbùrù tí gbùrù, mo ní àtìgbà yẹn mo ti ṣàkíyèsí kínní, mo ní nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀. Ah, Alájì Ẹlẹ́ṣin Ògún ṣáà parabolate, wọ́n ṣáà bá mi wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ gan, wọ́n fún mi látẹ̀ńṣọ̀n gan, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ wọ́n ti ní ṣe pẹ̀lú àwọn àfáà. Alájì wa ní, "I will get back to you." Up to now, wọ́n get back sí mi o, but mo dúpẹ́ pé mo get back sí wọn ní, mo dúpẹ́ pé mo bá wọn sọ, mo reach out sí wọn nígbà yẹn. Wọ́n lè jẹ́lẹ́rìí mi pé àwọn àáfàá bú tá a jọ fọ̀rọ̀ mú ìdè, tá a jọ fọ̀rọ̀ mú ìdè ẹ̀yìn pé wọ́n juwọ́ public. Mo ti ń sọ, mi ò sọ́rí lórí show. Lẹ́yìn ìgbà náà, mo kàn pé ìyá mi ni. Ọlọ́run bá mi lọ́rọ̀ ẹ̀mí ìyá mi, abiyamọ bọ̀rọ̀ jábọ̀rọ̀ gbọ́rọ̀ ọ̀rọ̀ fétí ayé mi tó ń sunkún. Gbogbo àwa tá a sì níyà láyé, ẹ jẹ́ ká tọ́jú wọn gan o, ẹ tọ́jú wọn o. Àwọn ìyá àlùbáríkà wà o. Ṣe rí Aláàjì Ẹlẹ́ṣin Ògo yẹn, tested and trusted. Kò sì sọ̀rọ̀ yẹn jáde síta, ṣùgbọ́n tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ wọn, wọ́n á sọ̀rọ̀ pé mo reach out sí wọn. Ẹ jẹ́ ká kọ́ fọ̀rọ̀ àdá àwọn àfáàlẹ̀. I went through a lot of things, but I thank God pé Ọlọ́run ó gbàgbára lọ́wọ́ èṣù. Nígbà tá a kúrò ní set yẹn, lẹ́yìn tí mo wá ṣe show Muyideen, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí í pè mí lórí ọ̀rọ̀ ọlẹ̀. Àwọn cases ọ̀rọ̀ ọlẹ̀ ẹ̀ tí rí lórí social media.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.